سيدنا محمد وعلى آله وصحبه وسلم. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. مولانا الشيخ آدم عبد الله الإلوري تغمده الله بأوصى رحمته. اللهم بارك بابا، اللهم داك بابا. الشيخ حبيب الله آدم عبد الله الإلوري زاده الله العافية والسلامة. الشيخ بشهود رمضان جبريل الأمير الكتوي أدام الله حياته ودولته. مولاي الشيخ داود الفن عبد المجيد حفظه الله تعالى ورعاه. الشيخ عبد الوهاب الزبير الجماوي سدد الله خطاه. الشيخ محمد ثوبان آدم عبد الله الإلوري أطال الله بقاءه لخدمة الدين والإسلام. Lẹ́yìn ìgbà náà, mo kí gbogbo àwa ọmọ Markaz tí a jẹ́ olólùfẹ́ Sheikh Adam Abdullahi Al-Ilory, tí a sì ń fẹ́ bàbá náà nítorí iṣẹ́ tí wọ́n ṣe àti iṣẹ́ tí Ọlọ́run rán wọn, Ọlọ́run sì ní kí wọ́n rí jẹ́ tó fi kú láyé. Náà ọ̀rọ̀ mítìn tí àwọn ọmọ ìyá wa ṣe ní Niqabatul Markaziyyin tí wọ́n ṣe ní Monday tó lọ yìí, 22/1/2024, wọ́n ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn Yorùbá wọ́n ní àìtí kò fálẹ̀ Ifá ti ń ṣe. Wọ́n tún ní tọ́ba ní ká pé bó ti ń rí wá, bó ti rí gan-an náà ni wọ́n ní gbogbo àti fojú rí. Mawlana Sheikh Adam Abdullahi Al-Ilory
Rahimahullah.
Rahimahullah ta'ala. Sheikh Adam, òdodo ni bàbá yẹn wáyé láti wá fi lọ́lẹ̀, ó sì mọ Markaz lórí òdodo. Sheikh Adam ń lo ayé pẹ̀lú òdodo títí tó fi lọ pàdé Ọlọ́run bá wọn. Wọ́n sì rí àwọn ẹni òdodo bá wọn tò láti ṣiṣẹ́ pọ̀, ló fi jẹ́ kí iṣẹ́ bàbá yá, ló sì fi jẹ́ kó ní àṣeyọrí. Bàbá yìí wá kọ wíìlì lẹ̀ pé tóun bá símọ́ o, àwọn yìí ni kọ́ wà nínú ètò mọ́ríkàzì tòun Markaz Sheikh Adam Abdullahi Al-Ilory, yàní Markaz Ta'lim Arabi Al-Islami Agége, Nàìjíríà. Àwọn yìí lòun gbé ètò lé lọ́wọ́. Àwọn tí bàbá sọ pé òun gbé ètò lé lọ́wọ́ yìí, wọn ì tí kó láyé tán. Mo sì ti kà wọ́n fún wa. Àwọn náà ni àwọn tí bàbá pè ní alahaihatu àtàsísíyàtú àdáìmọ̀, permanent foundation body. Lódì wọn gbà tó bá sì wà láyé, mímì kan ò gbọ́dọ̀ mì wọ́n níbi ètò Markaz. Wa awwaluhum asheikh Mashhud Ramadan Jibril Al-Amiri Al-Ketuwi.
Adama Allahu hayatahu.
Ẹ bá mi àdábà bàbá.
Adama Allahu hayatahu.
Aláṣẹ àkọ́kọ́ tí ṣe Adam gbéṣẹ́ lé lọ́wọ́ nù. Lẹ́yìn náà asheikh Yakub Abdullahi Al-Ilory.
Adama Allahu hayatahu.
Ọlọ́ba fún láfíà ara.
Àmín.
Lẹ́yìn náà Sheikh Abdul Wahab Zubair Al-Gamawi.
Adama Allahu hayatahu.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú àwọn ayhatu àtàsísíyàtú àdáyìmọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́sìkò láyé náà méje. Mi ò wá rí ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ nínú ọgbà Markaz lẹ́nìí láti bàbá tí bàbá ti kú, táwọn eléyìí tó gbọ́dọ̀ kẹ́yìn nínú ètò Markaz. Ṣé Ádámù kọ ilé ilẹ̀ ìwọ kan wá dé oní tí bàbá ẹ kọ yẹn o, kò sọgbọ́n bẹ̀, kò sí làákàyè bẹ̀. La ilaha illallah. Ìwọ́sẹ̀ wa ń tún tiẹ̀ tó nínú làákàyè tí àti làákàyè Sheikh Adam Abdullahi Al-Ilory. Èwo ni ìmọ̀nà Ọlọ́run bẹ́ẹ̀? Wàsíyà tí Sheikh Adam kọ bí ìgbà tó ń gba wáàyí lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n kọ́ tí wọ́n kọ́ bí ẹni bí ìgbà tí wọ́n ṣe tíra, bí ìgbà tí wọ́n kọ tíra. Àwọn tí wọ́n kọ́ lójú wọn sọ bí wọ́n ti ń kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, ẹgbà ẹ̀tọ́jú ẹ̀, ẹgbà ẹ̀tọ́jú ẹ̀, kẹ́ lè mọ̀ pé ó kọ kíní ẹ pẹ̀lú ìmísí Ọlọ́run àti ìmọ̀nà Ọlọ́run ni. Naam, ìwọ wá dé onígbogbo tí bàbá kọ yẹn sẹ́ o, kò sí làákàyè mẹ́, ọwọ́ pátì ẹ wá béèrè tó ti yín. Niqabatul Markaziyyin Sheikh Adam Abdullahi Al-Ilory.
Adama Allahu hayatahu.
Tẹ́ bá wo ayé ẹ̀, ẹ rí wípé ìgbésí ayé wọn ó wáyé, Ọlọ́run ránṣẹ́ Adam wáyé láti wá tó nǹkan pọ̀ ní, kìí ṣe láti wá tún nǹkan ká. Ló fi já sí pé gbogbo ohun tó ń dálẹ̀ bí àsopọ̀ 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 náà gbogbo ẹ̀. Markazu Ta'lim al-Arabi al-Islami Agége, ó fi so gbogbo ọmọ Yorùbá pọ̀ níbi ká wá kéwú mẹ́, kí kéwú wá lè bá ti gbogbo àgbáńlá ayé Islam kó lè bá mu. Rabitatul A'imma wal Ulama, ó fi so gbogbo àfáà ilẹ̀ Yorùbá pọ̀. Niqabatul Markaziyyin, ó fi so gbogbo ọmọ ilé kéwú ẹ̀ pọ̀ kó lè máa jọ kan, kó lè máa ṣọ̀kan. Ló fi já sí pé ṣìárò wọn, Wa'tasimu bi hablillahi jami'an wala tafarraqu. Tafaruku ìníṣẹ́ Ádámù sáfù. Mùdírù wa tèní, àwọn débẹ̀, gbogbo ohun tí bàbá yìí kójọ, ṣé Ádámù kójọ, wọ́n ju òkú pẹ́ǹtùká sí gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ fọ́nká. Ṣé Ádámù tún lọ, wọ́n tún kọ́ lórí fún wa pé kájọ kan là wá ń ṣe. Kájọ kan là wá ń ṣe. Àwọn kan ló ń yà á lọ́tọ̀ọ̀tọ̀. Kájọ kan là wá ń ṣe. Kájọ kan là wá ń ṣe. Kájọ kan là wá ń ṣe. Àwọn kan ló ń yà á lọ́tọ̀ọ̀tọ̀. Kájọ kan là. Orin tí bàbá yìí kọ́ tó fi kú nìyẹn, tó fi hàn yí pé bàbá yìí ó wá tó nǹkan ni. Bàbá yìí kò wá da nǹkan rú, kò wá tó nǹkan. Ìgbésí ayé tó sì lò náà nìyẹn. Ata àdárakàtì wùlímánìyà. Zadahu Allahu rahma wa faidan.
Àmín.
Náà bàbá Sheikh Adam yìí, wọ́n wá lọ, ẹ̀yìn dé, gbogbo ohun tí bàbá yìí kọ́lẹ̀ pátápátá, wàsíyà rẹ̀, wàsíyà wọn ni léyìí tí ọmọ wọn Alhalal ibn Alhalal Sheikh Sauban Adam Abdullahi lórí tó kójọ lẹ́yìn wọn.
Allah hayatahu.
Wàsíyà náà ẹ̀pá ti gbogbo ohun tó wà ní wàsíyà pátápátá, kò sí ìtẹ́mójútó mẹ́. Bí ìgbà tí bàbá yẹn sọ tiẹ̀ lásán ni. Lásìyà mọ́ olóòní mọ́ríkàzẹ̀ kẹba wo àdánwò. Bàbá kọ́sùn ní wàsíyà, mo ti sọ yín síwájú pé àwọn jẹ́ gbèsè. Àwọn promise ìyàwó àwọn last wife ní two bedroom flat ní Ṣakété. Ẹ sì ṣe bẹ́ẹ̀ pé ẹ̀rí wàsíyà yẹn rárá. La ilaha illallah. Ọ̀pọ̀lọpọ̀ Sheikh Sauban Alhalal ibn Alhalal lọ́lọ́ yọ gbèsè kó lọ́rùn Sheikh Adam. Nígbà tí mo kọ́ sọ̀rọ̀ yìí, àyìnmọ́ yí àwọn tí wọ́n pè mí, tí wọ́n ṣe mọ̀ wípé ìyẹn ni pé wọn kọ́ ní ẹ̀ fún ìyàwó Sheikh Adam ní wallahi wọn kọ́, Sheikh Sauban lọ́kọ́. Ṣùgbọ́n ẹ lè jókòó bẹ́ẹ̀ kẹ́ máa pàṣẹ pẹ́ nìkan níwájú tẹ̀fsíìrì. Ẹ kẹ̀yìn síbi tí bàbá yín kọjú sí, ẹ wá kọjú síbi tí bàbá yín kẹ̀yìn sí. Irú ọmọ òun ló ń ṣe bẹ́ẹ̀? Ọmọ tó wá sọ pé gbogbo ohun tí bàbá òun tó kọ́lẹ̀ o, bí làákàyè tiẹ̀ ti mọ̀ ẹ́ tó pátì. Ilẹ̀ Yorùbá àti inú ẹ̀sìn, irú ọmọ bẹ́ẹ̀, ọmọ kí ló ń pè é? Ọmọ tó wá ń pariwo fáyé pé gbogbo ohun tí bàbá òun kọ́lẹ̀ o, àfi káyé tẹ̀lé. Irú ọmọ bẹ́ẹ̀, ọmọ kí ló ń pè é? Sheikh Sauban Adam Abdullahi Ilori.
Adamallahu hayatahu.
Ó ti pẹ́ tí wọ́n ti ń pariwo pé khabarun fil aridi sárin an wasiyyati Ilori mali qawmi badaluha wada'uhu bal Ilori al amri min hawa'un laysa yahwa'un Ilori in tuhibbullaha fihi nafazu amra Ilori. Oya.
خبر في الأرض ساري أو وصيات الإلوري
ما لقوم بدلوها ودعوا بل إلوري
على أمر من هواهم ليس يهواه الإلوري إن تحبوا الله فيه نفسوا أمر إلوري.
وجعلوا التركات حكما عادلا بعد الإلوري إن أموال اليتامى أكلها بغض الإلوري.
وجعلوا تركة حكما عادلا بعد الإلوري إن أموال اليتامى أكلها بغض الإلوري.
وابتغوا رضوان ربي في وراثات الإلوري ما لتكسيم تواني بينكم بعد الإلوري.
وابتغوا رضوان ربي في وراثات الإلوري
ما لتكسيم تواني بينكم بعد الإلوري. Ọmọ kan ló ń pariwo eléyìí ní ọmọ Sheikh Adam.
خبر في الأرض ساري.
Mo ń bọ̀, ọmọ kan ló ń pariwo eléyìí ní ọmọ kí Sheikh Adam, ní ọmọ bàbá Sheikh, ní ọmọ Sheikh Adam, ọmọ bíbí inú wọn. Wípé ẹ tẹ̀lé ní tí bàbá òun kọ́ lẹ̀. Ọmọ kan sì débẹ̀, gbogbo ohun tí bàbá ẹ̀ kọ́ lẹ̀ òun yí padà, ní kò sí tó jọ bẹ́ẹ̀.
Allah.
Ẹ wá fẹ́ ṣe mítìnì kan bá tó lè mọ̀rẹ̀kẹ̀sì yìí. La ilaha illallah. Àwọn tí bàbá gbé tò kalẹ̀, tí wọ́n gbé ètò lé lọ́wọ́, gbogbo wọn lẹ ti sọ̀dọ̀tá.
Mo sọ pé dáwọ́là yìí, wàláhì súnmọ́ billahi azim, wàláhì súnmọ́ billahi, mo ń sọ, mo dẹ̀ tún tún sọ. Dáwọ́là tó borúkọ sí Ádámù jẹ́ ni, tó kówọ̀ sí Amẹ́ríkàs ní gbogbo ayé. Ilé yìí ó sọ di ilé yẹ̀yẹ́ lójú gbogbo àwọn èèyàn. Wàláhì, níbi ìfẹ́ inú, ibi ìfẹ́ inú àti àfẹ́mí àfẹ́mí nínú àwọn wà àwọn àkàlákú àṣẹyí àdẹ̀mímọ̀ tí àwọn onísúfí tí wọ́n kà sábẹ́ àbòsí, tó kà sábẹ́ àzúlùmù, àwọn ọ̀wà mẹ́rin. Olórí ìwà yẹn lọ́pẹ́ ní ànàníyà, àfẹ̀mí àfẹ̀mí. Àfáàní wal ànàníyù la yara ila nafsahu wala yasma'u ila sawtahu wala yaqtulu ila dhatahu.
Allah.
Gbogbo ẹni tó bá ti lè máa sọ pé èmi ni, èmi ni, la yara ila nafsahu, bí nǹkan bá pa òun àti ogún èèyàn pọ̀, kò ní rí ẹnì, kò rí ẹnì kankan, á máa rí ẹ̀bẹ̀ pé òun nìkan lòun ní ni, yóò sì máa darí ẹ̀bẹ̀ pé òun nìkan lòun ní ni. Wala yasma'u ila sawtahu, ila sawtahu, kò ní fẹ́ gbóhùn ẹnìkan àfọwọ́n ara ẹnìkan ẹnìkan. Àfọwọ́n ni wala yaqtulu ila zatahu, tí ò bá hàn rẹ̀ lẹ́mọ̀, fúnra rẹ̀ náà ló máa collapse rẹ̀. Ọ̀rọ̀ àṣàṣíkọ́, fúnra rẹ̀ náà ní collapse rẹ̀, torí pé nǹkan àwọn ní nǹkan tó ti gbé mọ́ra, tó ti gbé sórí, ó ti pọ̀ jù. Ó bá túlẹ̀, ẹ túlẹ̀ kíkó wá fìrì níwájú Ọlọ́run, kí ni iṣẹ́ Ádámù dùn. Èyí tá à ń wí ni táwọn máa lè àwọn aṣe ẹ̀dá táwọn ń bú mùdírù. Gbogbo ẹ̀yin tí ẹ wá jáde, ẹ̀yin wèrè tẹ sákò lárò tẹ jáde ní mítìnì kọ́bà tí wọ́n ṣe yìí, àyìnà antum, ó yẹ kó dúró tì yín kẹfọ́ bojú. Wàláhì sumọ́ billahi azim. Ẹ wo iye ọjọ́ tẹ́ ti ṣe announcement. Mo gbọ́ pé ẹ ṣe ní lórí tẹlifíṣàn, ẹ ṣe lórí rédíò, ẹ gbé sórí Facebook pé ní mítìnì kọ́bà 22 January 2024. Kódà ẹ tún kọ́ síbẹ̀, kì í ṣe àwọn children nìkan àti grandchildren yẹ̀yà ní furuwul markaz, ẹ pè wọ́n síbẹ̀. Ẹ wá dákun, ẹ wo gbogbo àwọn tí wọ́n pè, ẹ wo gbogbo àwọn tí wọ́n jẹ́ pè yín. La ilaha illallah, kẹ́ lè mọ ohun táwa ń sọ wípé dáwọ́là yìí ó ti tú gbogbo ohun tí sẹ́dàmù kójọ, ó ti túká pátápátá, ó túká. Ẹ wọ àwọn tí wọ́n dá yín lóhùn, gbogbo àwọn tó dá yín lóhùn yẹn, wọn ò tó 5% ọmọ Markaz tó wà ní Lagos State nìkan. Gbogbo àwọn tó wà mẹ́rin, wọn ò tó 5% ọmọ Markaz tó wà ní Lagos State nìkan, talk less of other states in Nigeria. Ẹ wo bí tẹ bá nǹkan jẹ́ dé, ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ọ̀tẹ̀, ẹ wo bí ọ̀tẹ̀ ń tẹ̀yìn lọ́tẹ̀ mọ̀. Tàbá ń sọ̀rọ̀ wípé wọn ò ṣe déédéé, àwọn kan máa lọ gbé fọ́tò Markaz, ẹ fọ́tò University Markaz, ẹ sì máa tanra yín. Fọ́tò yìí náà, University Markaz yìí náà lẹ́ ń pariwo táwọn èèyàn fi mọ̀ pé aburú ń lọ lábẹ́lẹ̀. Iléeṣẹ́ Ádámù ti dàrú, ẹ ti dẹbi iṣẹ́ Ádámù rú. Ẹ tún wá wo gbogbo àwọn tó tó wá pè yín, àwọn tó tó wá jẹ́ pé yín náà níwọ̀n bá àwọn tó jẹ́ pé yín, wọn ò tó 5% ọmọ Markaz wà Lagos State, wàláhì. Kẹ́kẹ́ kẹ́ wáyé ibi tẹ́ fọ́ tẹ̀ bá nǹkan jẹ́ ní. Inú àwọn tó tó wá dá yín lóhùn yín náà, èèyàn gidi dánú wọn. Ẹ dákun, ẹ tọ́ka sí èèyàn gidi inú wọn. Bí ìgbà tí èèyàn lọ zoo tó lọ káwọn ẹranko wá. Ẹ ajá lọrin ó wà kalẹ̀ láì jẹ́bù. La ilaha illallah, la ilaha illallah. Níbi tẹ́ fi ọ̀tẹ̀ bá nǹkan jẹ́jẹ́, tẹ́ iná ọmọ pé kò séèyàn má, èèyàn gidi kan ò sí má. Gbogbo àwọn parafis, gbogbo àwọn dakatir, gbogbo àwọn duat, gbogbo àwọn àyímà tí wọ́n kó lára bàbá kó wá, mo ti sọ́rí, kó wá fọ́ lẹ́nu báyìí, wà láì wọ́n wòye ẹ̀yin ọ̀dà. Wàláhì summa billahi la ilaha illa huwa. Lẹ́yìn Sheikh Dáúdù Alfanla Abdulmajid, ẹ bá mi àdámọ́.
Adamallahu hayatahu.
Lẹ́ẹ̀kan sí.
Adamallahu hayatahu.
Lẹ́yìn àfáà mi, ẹ sọ ẹnìkan nínú àwọn tó jókòó bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe Ádámù lùbà. Ẹ sọ ẹnìkan tó wà ń bẹ́ẹ̀ tó jẹ́yàn gidi lẹ́yìn Sheikh Dáúdù. Àwọn ajá lọrin, ẹ wá kó sílẹ̀, òun náà wá jókòó sórí àga. Ẹ òbúkọ Kánù, òun náà wá ṣe bí èèyàn. Ẹlẹ́dẹ̀ làlà, àwọn náà wá jókòó sórí àìtẹ́wù. La ilaha illallah. Ẹ òbí tẹ́ fọ tẹ bá Markaz jẹ́ dé. Tó bá jásí pé ẹ bá dó lórí wàsí àṣẹ kádàmù ni, tí àwọn kábínẹ̀tì Ádámù fúnra ẹ̀ tí wọ́n tó tò sílẹ̀ tó bá pé sórí ìjókòó, irú àwọn ẹlẹ́dẹ̀ làlà yìí, òbúkọ Kánù yìí, ajá lọrin, ilẹ̀ ẹlẹ́dẹ̀ bá jókòó sí, Wọn kọ wà náà tó máa pàtẹ́wọ́ tàbí tó máa pariwo Allahu Akbar. La ilaha illallah Muhammadu sallam. Kí ló dé, kí ló gbé kòǹbì wá sí àṣekádà? Ibẹ̀ ni mò ń pariwo pé ẹ padà síbẹ̀. Wíwá yíyà tẹ ìyà kó ń bẹ́ ń kó àbùkù báyìí ẹ̀ mọ́ ni. Ẹ̀yin náà sì mọ̀, ṣùgbọ́n ẹ̀ ń ṣagídí ọkàn ìgbà tí ò sí mọ́lẹ́ Ọlọ́run bẹ̀. Ẹ̀yin nìkan bá tó markazi yìí ni mo ṣe pé tọ́pìkì eléyìí ní nìkan bá tó markazi yìí ma adwarukum qabla al-yawm fi ẹ wá rí pé mo fi nùtọ̀tàlì síbẹ̀, yàní nítorí àwọn tahdiyat tí mo fẹ́ gbé kọ́ yìí lójú náà. Ẹ sáré pé mítì nítorí wípé ẹ fẹ́ kó owó jọ fún jámíà tí wọ́n kọ́ Markaz. La ilaha illallah. Ah, mo fi sọ pé ọ̀rọ̀ Markaz ti kọjá wal asiri, ó ti kọjá wal magrib. Ìjọba tó ń lọ lọ́wọ́ mbẹ̀ yìí, àdánwò ìjọba ní fún Sheikh Adam. Mo sọ láì má ibà, kò sí ẹni Ọlọ́run kan tó máa lérò lẹ́ẹ̀kan nínú ayé pé ẹ̀yin ṣàdámà rí báyìí pẹ̀lú ìjọba tó ń lọ yìí, ìjọba tó túlé ká, tó bà ọ̀nà jẹ́, ìjọba fọ́bi fọ́nrán. Tí ò bá rí bẹ́ẹ̀ ni kẹ́nìkan jáde kó ní kò rí bẹ́ẹ̀ náà. Ẹ́ la ilaha illallah Muhammadu sallam. Tí ò bá rí bẹ́ẹ̀ kẹ́nìkan jáde kó ní kò rí bẹ́ẹ̀. Ẹ sáré pé mítì nítorí pé ẹ fẹ́ kówó jọ. Níjọ́ tí àwọn ọmọ Sheikh Adam tí wọ́n ti sí ní ṣọ̀kan, tí wọ́n gbéra wọn lọ kóòtù, tó gbéra wọn lọ police station, tọrọ lóòótọ́ dè ní nìkan batul markazi yìí máa dá orúkọ ẹ torí ẹgbẹ́ mi tilẹ̀ kan. Ọdún kẹta rèé tí wọ́n ti jókòó afla ṣáádà ní markaz. Ẹ̀yin nìkan batul markazi yìí ẹ torí ẹgbẹ́ mi tilẹ̀ kan. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí lójú ayé Sheikh Adam. Níjọ́ tí mọ̀tòrò wa tèní tí wọ́n ń ṣe pé ràǹbàràǹbà fún àwọn Markaz sínú ọgbà, ẹ̀ torí ẹ̀ pé mítí jẹ́ kan pé èèmọ́ tí wọ́n Markaz. Ìjọ tó fẹ́ ṣe fìdáwù ìyá tó bí Sheikh Sauban Adam Abdullahi Lórí nínú ọgbà Markaz, ìyá tó jẹ́ sí pé ìyàwó Sheikh Adam ní inú ọgbà ìyá iná ti tuntun wá kéwù tí mo dúró ní kí wọ́n ti géètì wọn gbọ́dọ̀ gbà wọ́n láyè kí wọ́n wọlé. Nìkan bá tó Markaz yìí àyìnà anton wàá mọ̀ dá orúkọ ẹ̀ torí ẹ̀ pé mítí lẹ́kan ẹ́ la ilaha illallah Muhammadu Rasulullah sallam. Ìjọ tí ìjà ṣe Moshood Algemawi Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory tó ń fojoojúmọ́ gbóná, tó ń fojoojúmọ́ gbóná sí, tí wọn ò bára wọn ṣe dè ní nìkan bàtàlì markazi yìí ni mọ́dà orúkùn wa aina antum, tó ń jásí pé gbogbo yín pátápátá mo yọ Sheikh Dawud Alfa Lákọ́mbẹ́, ẹni bí Ọlọ́run ní ọ̀tá Ọlọ́run, ọ̀tá nàbí, ọ̀tá Sheikh Adam ní. Ìdí tí mo fi yọ Sheikh Dawud afámi kó mẹ́ kì í ṣe pé tó pọ́jà fámi o, nítorí pé ìdáyà Ọlọ́run ti ń bẹ pẹ̀lú wọn látilẹ̀. Mo ti sọ̀rọ̀ wọn afárá mi thalathi marat tí mo ti sọ̀rọ̀ bàbá yìí, kì í ṣe pé torí pọ́jà fámi. Tí gbogbo àfọ Amẹ́ríkà ṣe bá dàbí iṣẹ́ àfọ Sheikh Dawud Alfala, ẹ̀yin bàbá ò bá ti dùdú báyìí lọ. Àìpẹ́ ní Sheikh Dawud lọ́sọ̀rọ̀ kan nípa Sheikh Moshood lọ́rọ̀ wúrí. Ìwọ tó bá bí ire inú ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ mọ̀jú Markaz, ẹ jáde kẹ́ sọ̀rọ̀ Sheikh Moshood bẹ́ẹ̀. Tọ́ bá nílé kó nú ọgbà, ọgbà di ìwọ̀ fẹ́ láti wọ̀. Àìpẹ́ ní Sheikh Dawud Alfala Abdul Majid tí wọ́n pàdé ní ibi ìkómọ ọmọ Sheikh Zoglol, àwọn méjì kíra wọn, wọ́n dì mọ́ra wọn. Inú ẹ̀jẹ̀ ń bẹ pẹ̀lú mọ̀jú Markaz, ìwọ tó bá bí ire pàdé Sheikh Gamawi kó lọ kí wọn, kó jẹ́ kí wọ́n pòsì ẹ̀. Ọjọ́ ẹ̀tàn Markaz nìyẹn. Irú ìjọba tó ń lọ Markaz nínú ìjọba ọ̀tẹ̀ mákìlábájá mákìtàbẹ́dù. Tẹ̀bá tó wá wọnú pálọ̀ Sheikh Daud, gbogbo ẹni tẹ́ ń lọ bẹ̀, ẹ̀rí fọ́tò Sheikh Adam bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ̀rí fọ́tò Sheikh Habibullah Adam Abdullahi Lórí. Ìgbà fún kan ò jù bẹ́ẹ̀ lọ, kéèyàn dó lórí òdodo lórí àsopọ̀ kan kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ sí dọ́dọ̀ Sheikh Daud láyé, wọn ò ní sọ̀rọ̀ Al-Gamawi láìda, wọn ò ní sọ̀rọ̀ Sheikh Moshood láìda, wọn ò ní sọ̀rọ̀ Mudir Markaz láìda. Iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni tẹ́ bá gbọ́dọ̀ Sheikh Daud ni. Ló fi jásí pé bàbá yìí orí mọ́nájì ṣe Adam lọ́wọ́ látàná. Bó tẹ̀ jásí pé mítì tí wọ́n ṣe lọ yìí nìkan bá tó mọ̀kẹ́ sí yìí, àánú àfọ́ àmì ṣe mí Sheikh Daud. Ah, wọ́n ló máa ṣe o. Bàbá náà wá jókòó pẹ̀lú àwọn tí ò yẹ kí wọ́n jókòó pẹ̀lú ẹ̀.
Ẹ ti rí pé bàbá Sheikh Dáúdù gbà fọlọ́ ni pé tó ẹni bá ṣàkú ní kù náà ni à ń bá jayé ní Markaz. Ẹ ajá lọrin òbúkọ Kánò àwọn àjọkọ̀ sẹ́bẹ̀ Sheikh Dáúdù wọ́n ní la ilaha illallah. Bàbá mi Sheikh Dáúdù adamallahu hayatakum wa dawlatakum. Ọlọ́run dákun jẹ́ ní pẹ́.
Àmín.
Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ ti ṣe yẹn àfáà yìí, Ọlọ́run jẹ́ kẹ́yìn tí kò da kó dùn jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ọlá nẹ́bí iwájú Ọlọ́run.
Àmín.
Náà gbogbo ẹ̀yin Markaz, ẹ wo ohun tí ẹ bá ẹ wo tẹsán Markaz dà. Ẹ fẹ́ kówó jọ, ẹ wàá ra àwọn èèyàn gidi wọn. Tí ò bá sí pé ẹ ti fi ọ̀tẹ̀ bá Markaz jẹ ni, gbogbo ohun tẹ torí ẹ̀ kówó jọ yìí, tẹ torí ẹ̀ kó jọ yìí, ṣèbówó ni. Àwọn mẹ́rin kan bẹnu Markaz, mẹ́rin péré, wàláì. Gbogbo ẹ bá fẹ́ pa kẹfẹ́ kẹ́lí di ₦500 million láàrin àwọn mẹ́rin, wàláì wọ́n yẹn jáde. Wọ́n gbogbo pátá lè ti bá sọ̀tà tán, gbogbo lè ti sọ̀dọ̀ ta. Káwá bira wa léèrè, irú aṣíwájú wo ní bá àwọn ọmọ ẹ̀yìn ọ̀ṣọ̀tà tó tó bẹ́ẹ̀? Eléyìí ọ̀tá ẹ, eléyìí ọ̀tá ẹ, eléyìí ọ̀tá ẹ, ó yí wọ́gọ́ ó kéèsì ara ẹ wo ni. Ohun táwa ń sọ nìyẹn náà. Ẹ pé bàbá ìsàkíyèsí, nǹkan bàjẹ́ lọ. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ fò jáde, kẹ́nìkan jáde kó wá ṣàlàyé, kó ṣàlàyé ohun tí mo sọ yìí, kó ṣàlàyé fún wa náà. Why tó fi condemn wíìlì iṣẹ́ Adam? Ẹ́ Shehu Zoglol Mustapha Sanusi
Radiyallahu ta'ala anhu.
Àwọn ni rọ̀ísù ní kábàtìlì mọ̀kẹ́sí sàbíkan tí tó fi kú. Lẹ́ni tẹ́fẹ́ ṣe mítì ní kọ́bà, àwọn ọmọ Shehu Zoglol dámẹ́. La ilaha illallah. Khalifa Shehu Zoglol dámẹ́. Ẹ ti lu bàbá tán, ẹ ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ àti ìjà pẹ̀lú àwọn ọmọ. La ilaha illallah. Ah! Ọlọ́run tóbi lọ́ba, ìjọba tó lọ yìí, ìjọba tó lágbára yìí. Ẹ ti lu bàbá tán, ẹ ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ pẹ̀lú àwọn ọmọ. Àwọn tí bàbá lóun gbéjọba yé lọ́wọ́, ṣéwù wa Moshood Abala Jibril, ọ̀gá ọ̀gá ọ̀gá, àwọn dàníjòkó, Algamawi, àwọn dàníjòkó, àwọn ọmọ Sheikh Adamu dà níjòkó. Iṣẹ́ bàbá wọn ni, ogún bàbá wọn ni. Kẹwàá lè mọ̀ wípé ẹ kùnà, gẹ́gẹ́ bí sọ wípé ẹ ti kùnà. Ẹ̀yin ẹ wá ẹ reorganize meeting yẹn, ẹ wá ní kí wọ́n rí announce ẹ̀ lórí rédíò, lórí tẹlifíṣọ̀n, ẹ gbé sórí Facebook, kẹ́ lè mọ túmọ̀ tèmi sọ. Ẹ lẹ́fẹ́ tún meeting yẹn ṣe, ẹ wá ní kọ́ máa announce, kọ́ máa sọ pé Shehu Moshood Abala Jibril Al-Amir Al-Ketuwi, kọ́ announce pé bàbá ń bọ̀ ńbẹ̀. Ẹ announce pé wípé Sheikh Abdulwahab Zubair Al-Gamawi, ẹ announce pé wọ́n ń bọ̀ ńbẹ̀. Ẹ wá announce pé Sheikh Suleiman Farouk Oníkìjìpá, ẹ the Grand Mufti of Ìlọrin, ẹ announce pé wọ́n ń bọ̀ ńbẹ̀. Ẹ wá announce pé Sheikh Muhammad Misbah Azaituni, ẹni wọ́n ń bọ̀ ńbẹ̀. Ẹ announce pé Sheikh Imran Abdulmajid Eleha, ẹni wọ́n ń bọ̀ ńbẹ̀. Ẹ wá fi kálẹ̀ pé Sheikh Dawud Alfa Abdulmajid, ẹni wọ́n ń bọ̀ ńbẹ̀. Wàláì markaz òdìbẹ̀rù, wàláì markaz òdìbẹ̀rù. Ọ̀tẹ̀ lẹ́fi bá gbogbo ẹ̀jẹ̀ pátápátá, ọ̀tẹ̀ lẹ́fi bá gbogbo ẹ̀jẹ̀. Wàláì sọ̀rọ̀ bílẹ̀ ẹ̀lẹ́ àti gbogbo àwọn ògo ẹ ti lé wọn sẹ́yìn. Ẹ wá káwọn ẹranko jọ sínú ọba markaz. Ajá àlọ́rin tí ń gbó káàkiri, tí ń gbó káàkiri, òfin náà jókòó sáyé tébù. Wal asr innal insana lafi khusr. Ah, wàláì bọ́ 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 bọ́, ọlọ́kùn sàrọ̀ markaz. Àgùntàn Kánò òun náà jókòó, òun náà ṣe bí èèyàn. La ilaha illa ẹlẹ́dẹ̀ làlà, òun náà jókòó. Kí làwọn eléyìí mọ́ pàṣẹ Adam? Kí làwọn eléyìí ṣe fún Adam rí? Ẹ́ khabarun fil aridi sarin. Sheikh Sauban, ọmọ Sheikh Adam Abdullahi Lórí ló pariwo bẹ́ẹ̀ sáyé. Ẹgbọ́n tó ń lọ èèyàn anuwa sí yá ti Ìlórí nípa wíìlì bàbá mi, wíìlì Sheikh Adam.
Má lè kọ́ mi
ìbàdà ló. Kí ló dé tẹ̀yí wíìlì Sheikh Adam padà tẹ̀tẹ̀lé?
Wàdà ó
Ó balẹ̀ hìlú. Ẹ sì sọ pé ń fẹ́ràn Sheikh Adam, ìfẹ́ náà wo nù ni?
Àlámúrí
Mọ́mọ́ ẹlẹ́ fẹ́ràn Sheikh Adam, ìfẹ́ wo nìyẹn? Tẹ bá fẹ́ràn Sheikh Adam ni, Sheikh Moshood wá síwájú báyìí, Al-Gamawi wá tẹ̀lé, Sheikh Yakubu wá tẹ̀lé. Àwọn tí Adam gbé tó lè lọ́wọ́ nù ni. Ẹ wá ń ṣe nìkọ́bà, ṣé nìkọ́bà lélẹ̀? Nìkọ́bà tí bàbá fílẹ̀ kọ́lẹ̀ ṣe yìí.
Ní kọ́bà tí Mudiru Markaz òun lẹ́ ń ṣe yìí. Ẹ̀rí pé gbẹ̀yìn fáàsì wọlé wà ń bẹ̀. Ẹ́ alẹ́ amúrin mi hawa Ó dájú pé gbogbo ètò tẹ́ ń ṣe ní ìfẹ́ inú yín ni.
من هواهم. ليس يهواه الإلوري.
Kì í ṣe ohun tí ẹ̀rọ kọ sílẹ̀.
إن تحب الله
Fi nàfàzú àmúrálẹ̀ ìlú. In tuhibbu Allaha fihi, tó bá gbé lóòótọ́ lẹ bá fẹ́ràn Sheikh Adam, lẹ fẹ́ràn Ọlọ́run lára Sheikh Adam, nafazu àmúrálẹ̀ ìlórí. Àwọn tí bàbá kọ́lẹ̀ nu wílẹ̀ àwọn lẹ bá tẹ̀lé.
واجعلوا تركة حكما.
Adilan bá àdàlí lórí iná àmúwá àlàlí àtàmà àkìlò ààbò gbòdó lè. Ẹ bá ṣe déédéé láàrin àwọn ọmọ Sheikh Adam, ẹ fi àwọn àìmọ́ ilẹ̀, ẹ wá tò sẹ́yìn ẹnìkan, ẹ̀dẹ̀ ń ṣìnà lọ. Ẹ dákun, ṣé lẹ́yìn ní iṣẹ́ àdùnmọ́ Sheikh Adam? Mo sọ pé gbogbo yín pátápátá, wàláhì summa billahi al-azim, jọ́dẹ bá kú ẹ ní látúbọ̀tán rí. Àwọn ọmọ yín wọ́n á máa fi àdá léra wọn káàkiri ni, wọ́n á máa ṣàgùn, wọ́n á máa pa wọn káàkiri ni. Àlùbáríkà aláṣẹ Adam níwájú Ọlọ́run. Ẹ àdìlànà bá àdàlẹ̀ ìlórí, ẹ bá ṣe dé láàrin àwọn ọmọ Sheikh Adam lẹ́yìn tí bàbá wọn ò sí mọ́.
إن أموال اليتامى
Àkìlò ha gbogbo ìlò iná amwala al-yatama, owó àwọn ọmọ òrukàn, àkìlò ha gbogbo ìlórí, kẹ́nìkan dúró kó sì máa jẹ owó àwọn ọmọ òrukàn lójú wọn, àbúgbò ìlórí lára àwọn tí sàràmù náà kúrò nígbà yé wọn tó sì dàbí lójú pé wọ́n ti wá nínú wọn ní dùn sí tó lọ Markaz.
وابتغوا رضوان ربي.
Gbogbo yín ẹ bá wáyọnú Ọlọ́run bá mi.
في وراثة الإلوري.
Láti ibi tí bàbá filẹ̀ kẹ́ ṣe déédéé pẹ̀lú ẹ̀ láàrin àwọn ọmọ wọn.
ما لي تكسيم
Ní tàwa ní bẹ̀ẹ̀nà kan bá a dá. Máàlì tẹ̀síìmì tàwa ni. Kí ló dá ogún iṣẹ́, kí ló lọ ogún iṣẹ́ Ádámù lára dèní tí wọ́n rí pín? Bẹ̀ẹ̀nà kan bá a dá lè. Ẹ wo dárò dáwà lè ṣáà ní sọ̀rọ̀. Ẹ wo bọ́ ti ṣe tó ti wọn. Ẹnìkan Mudiru Markaz, Mudiru Dáru Dáwà lè ṣáà, ẹnìkan Khalifa Sheikh Zuglul. Nínú àwọn ìyàwó tí Sheikh Zuglul wá fẹ́, kò wá sí ọmọ kan nù dìgì kan tí ò ní ṣẹ́ Dáru Dáwà.
الله أكبر.
Kí ló dé tẹ́ ẹ̀wò yẹn kọ́ sí tó já sí pé ànàníyà ló ń pa wá kú lọ? Ẹtúlé, ẹtú ẹbí, ẹtú gbogbo nǹkan lẹ́ bàjẹ́. Ẹ̀yin ní kọ́mọ̀tò Markazi yìí tí mùdírù tí ẹ ṣe mí ti lọ yìí, mo pè é ṣàkíyèsí. Ẹ̀yin náà ẹ dá làákà yín, ẹ dá ròrí padà. Ó yẹ kẹ́ mọ̀ pé ọ̀nà òsì ibi tẹ́ ń lọ. Tí irú wa yóò bá wá sí, ajá sí pé Ọlọ́run ò gba iṣẹ́ ṣé Ádámù, Ọlọ́run bàbá Sheikh Ádámù nìyẹn.
الله.
Ìjáde irú wa yìí ó fi hàn pé dájúdájú Sheikh Ádámù ṣiṣẹ́ láti dànù. Tẹ bá lè tẹ́tí bọ́n táwa ń sọ, kò bá dáa fún yín. Wàláhì summa billahi azim. Àkọ́kọ́ ọṣẹ́ kẹ́kọ́ bá ṣe gbogbo àwọn Sheikh Adam bọ́ ti máa wà níṣọ̀kan, tí mùdírù bá jẹ́ mùdírù, kọ́mọ Sheikh Adam kọ́ máa jẹ́ Amidul Markaz, kọ́ pín ọmọ Sheikh Adam sí sípò míì, kọjọ mójútó ṣe bàbá wọn. Kọ́lọ̀ wọlé Ànábì wa Muhammad.
الله عليه وسلم.
Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilori, Ọlọ́run máṣàbá gbà bọ́ wọn o.
آمين.
Ọlá Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin ní kọ́bọ̀tò Markazi yìí tí bàbá wa fílẹ̀, Sheikh Masud Bala Jibril Al-Amir Al-Ketuwi.
أدام الله حياته.
Sheikh Al-Gamawi, gbogbo ẹ̀yin bàbá wa yìí náà, ẹ má wo ìsọnù, ẹ dákun, ẹ dìde sọ̀rọ̀ Markaz. Ẹ̀yin náà ní bó ti lọ báyìí, ẹni bó ti lọ, ẹ dákun, ẹ dìde sọ̀rọ̀ Markaz. Wíìlì bàbá ọ̀rẹ́ tí wọ́n yà kúrò lórí ẹ̀, òun ló sọ wọ́n nù o. Wíìlì bàbá tó yà kúrò lórí ẹ̀ torí ìfẹ́ inú, torí àfẹ́mí àfẹ́mí, wàláhì òun ló sọ wọ́n nù. Kọ́lọ́n dákun má ṣàbá fi wọ́n mọ̀nà padà.
آمين.
Ọlá ìnẹ́bí lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Kàbàrú fìlà àrídì sàárín àwọn àṣeyá tẹ̀lé lórí máàlì kọ́ọ̀mí bàdàlúwà wàdàhùn balẹ̀ ìlórí. Alẹ́ amúrí mi ní àwáhùn lẹ́sà yàwá olè ìlórí ètò ìbọn wà fi nàfàzú àmúrálẹ̀ ìlórí. Wàjàlú lè tàrí kàtà òkúmá àdìlà ń bá àdàlẹ̀ ìlórí. Inna amwala al-yatama akiluha bugudul ìlórí. Wabtagu ridwana rabbi fi wirasati.